Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Òkìkíọlá Ọbásanjọ́, ó mà ti gba Ààrẹ Bọ́lá Ahmed àtàwọn gbogbo àwọn ààrẹ orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ nímọ̀ràn láti tètè yíwà padà kí wọ́n sì máa ṣe dáadáa sí àwọn aráàlú wọn, nítorí ìdìtẹ̀gbàjọba tó ti ń gbilẹ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀ báyìí, tó sì ní bí wọn kò bá ṣọ́ra, ìdìtẹ̀gbàjọba náà yóò ṣẹlẹ̀ sí àwọn náà láìpẹ́ jọjọ. Kì í ṣe ìròyìn mọ́ pé ìdìtẹ̀gbàjọba bíi méje ló ti ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀ láàrin ọdún 5 sẹ́yìn, tí wọ́n sì láwọn ológun tún múra láti gbàjọba sí i káàkiri ilẹ̀ adúláwọ̀. Ṣá o, lásìkò tó ń bá àwọn ọ̀dọ́ kan lábẹ́ ẹgbẹ́ Africa for Africa Youth Initiative tó jẹ́ ti Pásítọ̀ Chris Oyakhilome ti ìjọ Christ Embassy tó ń bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, ní ilé ìkàwé ẹ̀yìn Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library tó wà ní ìlú Abẹ́òkúta, ìyẹn Ọbásanjọ́ mà ti tú àṣírí tó sì gba gbogbo àwọn ààrẹ ilẹ̀ adúláwọ̀ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn o wípé káwọn náà máa múra ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè wọn, ìyẹn bí wọn kò bá yí padà tí wọn kò ṣe dáadáa sí àwọn aráàlú. Ẹbẹ̀rẹ̀ òwú gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pe Ọbásanjọ́ ní, èmi ò fẹ́ ìjọba ológun o, kódà kò mí rárá, bẹ́ẹ̀ ni mo kórìíra wọn nítorí ohun tí ojú mi rí lásìkò tí Abacha tó tì mí mọ́lé kì í ṣe nǹkan kékeré o. Ṣùgbọ́n bí ológun bá gbàjọba, ẹ wò ó, kò sí nǹkan tá a lè ṣe sí o. Bí nǹkan bá ń lọ bó ṣe ń lọ káàkiri ilẹ̀ adúláwọ̀ báyìí tí inú àwọn ọ̀dọ́ kò sì dùn, ṣé ẹ rò pé inú wọn kò ní dùn bí ológun bá gbàjọba ni? Mo rántí lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ kan táwọn ológun ti gbàjọba láìpẹ́ yìí, àwọn ọ̀dọ́ ìlú yẹn, àwọn ló gbé ọ̀gá ológun tó gbàjọba sókè tí wọ́n ń yìn, tí wọ́n ń pariwo orúkọ ẹ̀, tí wọ́n ń kan sára sí i. Èyí fi hàn pé ìjọba alágbádá ti sú wọn, wọ́n sì ń fẹ́ ẹni tí yóò tú wọn sílẹ̀. Káwọn ààrẹ ilẹ̀ adúláwọ̀ tètè lọ yí padà o, báwọn náà kò bá fẹ́ irú èyí, pàápàá àwọn ààrẹ tí wọ́n ti pẹ́ jù lórí àlééfà, tàbí kí ni ká ti pe tẹni tó ń lo 40 ọdún lórí àlééfà. Àwọn nǹkan báyìí kò dáa, ká tètè yí padà nítorí ó ti ń fojú hàn pé àwọn ìṣèjọba tí kò dára ó ti ń sún àwọn ọ̀dọ́ ilẹ̀ adúláwọ̀, tó sì jẹ́ pé bólógun bá gbàjọba níṣe nínú wọn yóò máa dùn.